Akúdédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí ẹ̀yin tún ti wo fọ́nrán yìí lákòókò tẹ̀yin bá ń wò ó. A kí yín pé ẹ ṣé gẹ́gẹ́ bí ìṣe tiwa náà ni. A kí yín pé ẹ ṣé, a kí yín dáadáa torí pé ẹ̀yin náà lẹ́ ń bá wa like, lẹ́ ń subscribe, ẹ̀ ń share àwọn fọ́nrán wa, ẹ tún wá ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ mà ṣé o, Ọlọ́run bá mi, Aláwùrà yóò bá mi san yín lẹ́san dáadáa. Bẹ́ẹ̀ sì ni èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín, àbúrò yín, last born ilé yín náà tún ni Adéwálé Wahab. Mo sì ti wà pẹ̀lú ìyá wa ni, ìyá wa, ìyá wòlíì, Senior Prophetess Deborah Ọláníyan. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko fún ọ̀pọ̀lọpọ̀ wa. Àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bá wa pàdé nígbà àkọ́kọ́, màá fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí wọ́n ní fún wa lénìí. Ẹ fi kalẹ̀ tówó tọmọ tàìkú tí í ṣe baálé ọ̀rọ̀, kí ẹ máa bá wa ká lọ. Ẹ káàsán, ìyá wa.
Ẹ káàsán sá o.
Síwájú ohunkóhun, ẹ bá wa fàdúrà darí ní ráńpẹ́.
Arúgbó ọjọ́, gba ọpẹ́ wa. Ọlọ́run àìlópin, gba àyẹn wa. Adúpẹ́ bí tí ẹ ti ń bá bọ̀, adúpẹ́ bí tí ẹ mú wa dé, atúndúpẹ́ bí tí ẹ tún mú orílẹ̀-èdè yìí lọ. Fún májẹ̀mú àti ìtẹ̀síwájú, gba ọpẹ́ wa. Àwa pàbírísẹ́lá bí àpótí ti sẹ́yìn, Olúwa fàánú dáríjì. Bàbá rí gbogbo ọ̀nà tá a ti gbà dẹ́ṣẹ̀, Olúwa dáríjì wá. Ó ní ẹ̀ṣẹ̀ wa dàbí àkísà ẹlẹ́gbin níwájú yín. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba àfẹ̀ṣẹ̀jì ni kò ní mọ́ra. Olúwa fi àánú dáríjì wá. Ọlọ́run máa bá wa lọ. Síwájú ohun gbogbo, jẹ́ ká rí ọ, ká láyọ̀, ká sì wá yìn yín. Jésù náà Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàpèjúwe ara yín ráńpẹ́ kẹ́ sì bá wa kí gbogbo ara lé.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú, láti ìjọ C&S Church, orí òkè Síónì, lórúkọ Jésù nílùú Ìkòròdú. Àdúrà wa máa gbà, a ò ní ṣe lásán o.
Ìyá wa, ohun àkọ́kọ́ tèmi àti ẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí ni pé ní àwọn ìgbà kan sẹ́yìn lára àwọn fọ́nrán tí a ti bá ń ṣe, ẹ ní pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn yóò wọlé, bẹ́ẹ̀ sì ni wọ́n wọlé, ẹ sì ní ìgbà wọn yóò tù wá lára. Àmọ́ tá bá ní ká wo àkókò yìí, àwọn èèyàn tí wọ́n ti ìlú lé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ǹjẹ́ ó tiẹ̀ ní ohun tí Olúwa fi hàn yín lórí ọ̀rọ̀ yìí?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Tí nǹkan bá máa dẹ̀, ó máa kọ́kọ́ le. Nǹkan kan ò ní dẹ̀ láì má mú nǹkan kan dání, láì má mọ́wọ́ líle dání. Ṣùgbọ́n lẹ́yìn líle yẹn, nǹkan máa padà dẹ̀. Kò sí challenges téèyàn lè fẹ́ face láyé yìí. Ó máa kọ́kọ́ face challenges kó tó wọnú ògo ni. Ṣùgbọ́n láì face challenges kò lè wọnú ògo. Béèyàn ò bá wá ṣubú, kò ní mọ̀nà àti dìde. Tí ó wá ní pé Olúwa ti sọ pé wọ́n máa wọlé. Bẹ́ẹ̀ májẹ̀mú Olúwa dẹ̀ tún sì dúró pé àtúnṣe sì ń bọ̀ ní orílẹ̀-èdè yìí. Fún ìrọ̀rùn kí gbogbo nǹkan lè bá a rọrùn. Ìrọ̀rùn sì ń bọ̀, àlàáfíà dẹ̀ sì ń bọ̀, nítorí pé Ọlọ́run wà lójú iṣẹ́.
Ẹ ṣé ìyá wa, ohun tá bá gbọ́ ohun tí ẹ wí dáadáa, ẹ ní nǹkan sì máa da, tá bá ní ká wò ó, ǹjẹ́ bí àwọn àkókò wo ni ká tẹ̀ wá fọkàn síná pé ká máa retí àyípadà rere lórílẹ̀-èdè yìí?
Ọlọ́run ló ní ìgbà àti àkókò lọ́dọ̀. Tẹ́ bá wo fọ́nrán tí mo ṣe lọ kẹ́yìn, kò ń ṣe last, but láàárín àwọn fọ́nrán yẹn, Olúwa sọ pé tó bá di 2024, tẹ́ ẹ bá gbàgbé, Olúwa ní ìlú yìí máa dára, nǹkan máa máa padà bọ̀ sípò dáadáa. Ṣùgbọ́n nǹkan tó ṣe mí láàánú ni pé àwọn èdè ènìyàn, a máa ń fẹ́ kí nǹkan kan sáré dìde gbùrù. Kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bẹ́ẹ̀ rárá. So àtúnṣe ṣì ń bọ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú àti pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tí Ọlọ́run fi hàn fún wa. Orílẹ̀-èdè yìí sì máa dára gan. Ẹ ti ẹ jẹ́ a dúpẹ́. Ẹ jẹ́ a dúpẹ́ fún orílẹ̀, ẹ jẹ́ a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún orílẹ̀-èdè yìí. Ogun ò kó wa lẹ́rú, ìjì ò jà wá. Ẹ jẹ́ a máa dúpẹ́ ní gbogbo ọ̀nà torí pé èmi gbàgbọ́ 2024 yẹn, ọdún ògo ló máa jẹ́. Wọ́n wá ń sọ fún àwọn ènìyàn pé epo bá padà sí ₦1,000, kó padà sí 1,001, àtèmi àti ẹ̀yin a máa rí tiwa ṣe níbẹ̀. Torí pé tí challenges bá dé, ayọ̀ àti ìgbédìde ló fẹ́ mú dání. Mo dẹ̀ gbàgbọ́ pé ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ayọ̀ àti ìgbédìde máa farahàn nínú ayé mi àti ẹ̀yin.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ìyá wa. Gbogbo ilé òun náà lẹ sì ti gbọ́ yìí o. Wọ́n ti ní ká lọ farabalẹ̀ pé 2024 ní ìlérí tí Olúwa ṣe. Àmọ́ ìyá wa, ká tó fi ohun gbogbo sí òpin, jẹ́ kí lẹ tiẹ̀ ní fáwọn ará ilé gan báyìí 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 tẹ́ ní láti bá wọn sọ?
Ohun tí mo fẹ́ bá gbogbo ènìyàn sọ, màá sọ fún gbogbo ènìyàn pé ká lọ ní sùúrù, pàápàá jùlọ lọ nínú ohun gbogbo, yálà nínú ilé ọkọ ni, yálà lẹ́nu iṣẹ́ ni, yálà níbi gbogbo tí èèyàn bá ní sùúrù, ohun gbogbo máa ní àṣeyọrí. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ rí fọ́nrán yìí wò, Ọlọ́run àṣeyọrí ó máa jẹ́ kí ẹ ṣàṣeyọrí. Oṣù àṣepé làwà yìí, bàbá mi máa fọhùn jáde. À ń lọ sí oṣù kẹsàn-án. Oṣù yìí là ń pè ní oṣù àṣeyọrí, oṣù tó rí àánú gbà, oṣù tó mú àmì jáde. Mo gbàdúrà nínú oṣù kẹsàn-án yìí, ó máa sọ èmi àti ẹ̀yin, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àlàáfíà. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ẹ wà nínú ìdùbúlẹ̀ àìsàn, ọba tí nomi ara àti ẹ̀jẹ̀, ẹni tí ń jẹ́ èmi ni, ó máa wò yín sàn. Yálà ní àìsàn kan nídìí kan àdìdí kejì, ẹni tí ń jẹ́ èmi ni máa wò yín sàn. Ọwọ́ agbára tí ń jẹ́ Jehovah ó máa wò yín sàn. Mo wá gbàdúrà yìí padà lọ sí gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń retí fún ìwé ìgbélú àti ẹ̀yin ọkàn tẹ́ ń retí láti mú processing lọ sílùú ọba. Mo gbàdúrà lórúkọ Jésù, ara kì í ní ẹja nínú ibú. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọ̀rọ̀ yìí jáde lẹ́nu mi gẹ́gẹ́ bí ikọ̀, wọ́n ní kò ní jáde láláì má ṣe ohun tí mo rán. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé gbogbo ẹ̀yin ènìyàn lórúkọ Jésù, ìwé ìgbélú yẹn pẹ̀lú ìrọ̀rùn, mo ní kó lọ rí gbà. Mo ní travelling yẹn, mo ní kó jẹ́ ìrọ̀rùn fún ọ. Ìwọ kan tí obìnrin wa ti mì lákàlàkà nílùú ọba, tí wọ́n ti daṣẹ́ rẹ rú, tí wọ́n ti dọ̀nà rẹ rú, Ọlọ́run tó ń jẹ́ aláṣepé, ẹni tó ní àtúnṣe lọ́dọ̀, lórúkọ Jésù, ó máa darapọ̀ mọ́ yín. Ìrìn àjò ọdún yìí máa pé mi àti ẹ. Àkókò Tinubu yìí ó máa pé wa. Àwọn kan ariwo ọjà ni wọ́n, àwọn kan lọ sọ́jà láti lọ jèrè. Ẹni tó ní mission ló máa lọ ń jèrè lọ́jà, ṣùgbọ́n ẹni tí ò ní mission á lọ wá ariwo ọjà. Ìwọ tó ní mission lákòókò Tinubu yìí, lórúkọ Jésù, ó máa pé yín. Ìrìn àjò yín dẹ̀ máa dára. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa.
Ẹ ìyá wa, ní àwọn ìgbà kan sẹ́yìn lára àwọn fọ́nrán tá a ṣe lọ, ẹ tiẹ̀ ń mẹ́nu bà àwọn nǹkan tí àwọn ọmọ tó bá bí inú oṣù kọ̀ọ̀kan bá tiẹ̀ ń ṣe, àmọ́ fáwọn àkókò kan tí ààyè fẹ́ fi rí bákan. So kí ni àwọn kan àwọn tó bá tiẹ̀ bí ní August, torí gbogbo wọn ti ń pè pé a rí fọ́nrán àwọn August o, ẹ ti ṣèlérí fún wa pé ẹ máa sọ̀kọ̀ tá a máa ṣe o. Àwọn ọmọ August níwọ̀nba èyí tó kù yìí náà, kí ni wọ́n lè ṣe tó lè fi máa rógo wọn lò?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ohun tí a mú mi rí lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀yin ọmọ August, wọ́n fẹ́ràn kan máa wọ dúdú, ṣùgbọ́n kò bá wọn lára mu. Àdúrà wa máa gbà, ìrìn àjò wa máa dára, ọkàn wa dẹ̀ máa balẹ̀. Oṣù August ó jẹ́ oṣù àánú, ó sì jẹ́ oṣù tí èèyàn ń béèrè tó ń rí gbà, ó sì jẹ́ oṣù tá à ń pè ní aláṣepé. Àwọn ọmọ oṣù yìí máa ń rí ògo wọn lò láyé. Àwọn ọmọ oṣù yìí, ìràwọ̀ wọn dẹ̀ máa ń tàn, ṣùgbọ́n kí wọ́n kíyèsára fún ẹnu. Lórúkọ Jésù, ẹnu ayé ò ní tì wọ́n gbọ̀ngbọ̀n. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, wọ́n máa ń lẹ́nu o, wọ́n dẹ̀ ní ìràwọ̀ tó dára. Àwọn ọmọ yìí sì máa ń rẹwà púpọ̀. Ọkùnrin wọn máa ń ní àṣeyọrí, ṣùgbọ́n kó tó débi àṣeyọrí yẹn, á nínú ìtiraka, nínú ìtiraka tí ò bá bójú ẹ̀yìn, wọ́n máa ń ṣe àṣeyọrí gan. Ṣùgbọ́n kí gbogbo àwọn obìnrin wọn kó lọ gbàdúrà dáadáa kí wọ́n lè bá rídìí jókòó nílé ọkọ, kó dẹ̀ gbàdúrà fógun promise and fail. Àlàáfíà ni.
Ẹ ṣé ìyá wa, ẹ tí bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí, kẹ̀sì bá wa dágbére fáwọn aráalé.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. A wá láti ìjọ CNS Church orí òkè Síónì. Ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ láàrin program yìí ni pé a máa ń ní ìṣòro àkànṣe ní orí òkè church wa ní gbogbo second Thursday of the month. Second Thursday yìí, a máa ń sábà wà lórí TikTok. A máa bẹ̀rẹ̀ program yẹn ní exactly 12.
Àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run jàǹkànjàǹkàn ni wọ́n máa ń ṣiṣẹ́ nínú ìrìn àjò yẹn láti 12 yẹn títí di aago 6. A máa ń wà on. Kò sẹ́ni tó bá wa pàdé tí ò ní rí wa níbẹ̀. Ẹ orúkọ TikTok yẹn náà ni MD tẹ́bà àbí MD ní orúkọ tá a fi open TikTok yẹn. Lórúkọ Jésù, bá a bá ti ń gbàdúrà yẹn, àdúrà rẹ máa gbà. Mo wá gbàdúrà lórúkọ Jésù, iléeṣẹ́ yìí ò ní jóná, òkò pẹ́ńtùkà ò ní wọbẹ̀. Bẹ́ẹ̀ tí ń retí fún àṣeyọrí fún àwọn ènìyàn, iléeṣẹ́ yìí náà máa ní àṣeyọrí láyé, ẹ sì máa ní àṣeyọrí ní ọ̀run. Olórí iléeṣẹ́ yìí kò ní jábọ́, kò dẹ̀ ní kúkú òjijì, ọfọ̀ òkùnkùn ò ní bà wọ́n, èrò ọ̀tá ò ní ṣẹ, orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa. Bákan náà fún gbogbo àwọn ènìyàn, yálà ìwọ tó bá ní àìsàn ara, lórúkọ Jésù a ò ní ṣe lásán. Àwọn mistake kan ti wà tí mo ti ṣe lọ tí mi ò dẹ̀ ní fẹ́ kó tún ṣẹlẹ̀ látọwọ́ mi mọ́. Ẹni tó bá ti fẹ́ ṣiṣẹ́, yálà ó fẹ́ send iṣẹ́ lọ sí away àbó fẹ́ gba iṣẹ́, tó bá ti pè mí, iṣẹ́ tó fẹ́ gbà ní kó sọ, a máa fún ẹ ní nọ́mbà wọn bẹ̀, ẹjọ́ máa conclude, ẹjọ́ máa sọ̀rọ̀. Tiwa ní pé kán lọ submit nǹkan tó bá fẹ́ síbẹ̀. Lórúkọ Jésù a ò ní ṣe lásán. Ẹ̀mí nífẹ̀ẹ́ ká máa rí àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run àbí àwọn wòlíì tàbí àwọn àáfàá bí ẹni tó ń tan ènìyàn. Ẹ má gbàgbé pé kì í ṣe èèyàn kan, kì í ṣe méjì ló ń pè ènìyàn. Lórúkọ Jésù a ò ní ṣe lásán o. Yálà àìsàn kan nínú ara, àtọ̀sí ni, ìtọ̀ ṣúgà ni, low sperm count ni, nǹkan ọmọkùnrin rẹ ò gbérí dáadáa, oní fibroid ni, ẹni yẹn wà lórí stroke ni, yálà gbogbo ìwọ̀nba àìsàn tó bá ti pè mí, èyí tí bá mọ̀ ni mo máa sọ, èyí tí mi bá mọ̀ tó bá lè ní sùúrù, màá tún bẹ́ẹ̀ wádìí ẹ̀. Lórúkọ Jésù a ò ní ṣe lásán o, a ò dẹ̀ ní jẹ̀bi. Ìwọ kan tíṣẹ́ rẹ̀ mì lákòlákò, yálà ń wọ̀ ọ̀nà àbáyọ, Kristi nìkan ni àbáyọ nínú ìgbìyànjú. Ọlọ́run máa dádúró èmi àti ẹládé. Jésù náà Olúwa wa. Fóònù nọ́mbà mi ní 08026040244, 08026040244. Second line mi ní 09061346865, 09061346865. Lórúkọ Jésù àdúrà wa máa gbà.
Ẹ jẹ́ bá wa tún TikTok yẹn pè àtìgbà tó máa bá yín pàdé ńbẹ̀.
A ò ní ṣe lásán. Ẹ ní gbogbo ìgbà ẹ máa bá mi pàdé lórí TikTok. Kò sí nǹkan méjì tí mo máa ń ṣe bẹ̀. Àwọn tó bá mọ̀ mí dáadáa, àdúrà nìkan ni. Ìgbà táwọn èèyàn ń request pé mọ́mí ẹ̀yin náà tiẹ̀ máa múṣẹ́, mo ní mi ò wá síbẹ̀ láti wá ṣiṣẹ́, ṣùgbọ́n fẹ́ tó bá nílò àdúrà, ó máa bá mi pàdé lórí TikTok. Ẹ orúkọ TikTok tí mo fi open ẹ̀ náà ní MD. Lórúkọ Jésù.
M àti D.
M àti D nìkan ni, simple word ní MD nìkan. Lọ síbẹ̀, ó máa bá mi pàdé. WhatsApp number mi ni mo ti pè yẹn. Lórúkọ Jésù àdúrà wa gbà. Ọlọ́run àṣepé máa ṣàṣepé. Oṣù kẹsàn-án yìí ó máa sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà. Jésù náà Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.